Ta-da! Hi guys, this is SMC. Sorry, I hope you're fine, guys. So guys, this is a Yoruba and English platform, so I can be speaking the two simultaneously. I hope you guys are fine. Anyway, I just want to talk about something that I mean, the thing has been going on for a long time. So on this our Facebook issue, this Facebook fracas of a thing, Auto Bola, Esabod, Abike, Momana Wayowa, whatever, whatever. All of them like that. Kí ló dé now? Mummy ni gbogbo yín. Ìgbà wo la máa stop gbogbo nǹkan báyìí? Ẹ́n? Kí ló tún fàjà ní ìsinyìí? Mo rò pé wọ́n ti bá yín settle ẹ̀ ni. Àbí ó ní nǹkan ẹ̀mí tẹ́ ń gbà nínú ọ̀rọ̀ Facebook fracas yìí ni? Ojú ń tì wá Yorùbá now. Eléyìí aṣọ àwọn Yorùbá ló ń disgrace àwọn lórí Facebook. Tọ̀hún á wá náwọn Yorùbá ló ń disgrace ara wọn. Kí ló dé? Àǹtí Auto Bola, ẹ̀ẹ́dẹ̀ fi K1 lẹ̀. Ẹ́ ẹ̀ẹ́dẹ̀ ṣé ẹ̀ lè trend fún polúkọ yẹn ni? Ẹ máa láti gbórúkọ K1 sí, ẹ pé Pasuma, ẹ pé Wàsíù, ẹ pé Màláíkà, ẹ pé kí ló ti ń pè, ẹ pé gbogbo wọn. Kí ló dé? If you have problem with all these people, why don't you go to them straight and sort it out? Why don't you? Because they have families as well. Wọ́n ní ọmọ náà, wọ́n ní family. Kí ló dé? Ṣógun láyé ni? Tí Wàsíù bá ṣẹ̀yìn ẹ̀ jẹ́ pé Wàsíù kẹ́ ẹ settle ẹ̀. Bó dẹ̀ jẹ́ pé ẹ máa lọ arrest ẹni, kẹ́ ẹ lọ arrest, kẹ́ ẹ kórí burúkú kúrò lórí Facebook. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ pé Màláìkà lẹ́nìí, ẹ pé Pasuma lọ́la. Kí ló dé? They have families too now. Ẹ dẹ̀ máa ro ti family wọn mọ́ wọn lára. They have children. They are innocent children. What's the meaning of all these things? If you have problem with those people, go to them and sort it out. Bóyá ẹ jọ máa nọra yín ni o, bóyá ẹ jọ máa gbéra yín lọ kóòtù ni o, bóyá ẹ jọ máa arrest ara yín ni o, bóyá ẹ máa rán assassin láti para yín ni o, ẹ ṣe yẹn. Èwo lórí burúkú tẹ̀ ń bá kiri lórí Facebook? Kí ló dé? What's the meaning of all this nonsense? You will come today, you will say to tomorrow you will come, you to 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 next tomorrow, to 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 next tomorrow, to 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 to. Wọn ò dóyàn ní Wàsíù dóyin ni. Ẹ wọn ò fẹ́yàn ní Wàsíù fẹ́ yẹn ni. O ti fẹ́ rí, o ti fẹ́ rí, simple. Leave your ex alone now. It's bad, it's ugly, it's clinical, okay, but you know he was all that before, but then you were fucking him, you were sleeping with him, you were literally spending your money on him. And then now you are so shameless, you still come up now to be talking about how you lavished money on him, how you gave him your pussy free, how you did this, how you did. Are you not ashamed of yourself? Like seriously, are you not ashamed of yourself? And the man is even giving you silent treatment, making you look like a fool online. You're just fooling yourself up and down.